Wà líka báyìí. Ìlò líle kọ́ wọ́ akárò aláró àfẹ́mùnà yìí amúlọ́hì lótú.
ALF Yorùbá TV.
Ẹlẹ́dùmarè má fi òfò ṣe wá nígbà kankan. Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé mu. Ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọ máa gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìròyìn ayọ̀ eléyìí náà o. Ọwọ́ ti tẹ ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní àtàwọn méjì míì tí wọ́n ń ṣe agbódegbà tó tún kó owó fún àwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto. Ìjà gbòòrò láàrin àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran ti rán ènìyàn kan lọ sí ọ̀run àrèmábọ̀ báyìí ní ìpínlẹ̀ Niger, nígbà tí ọ̀pọ̀ àwọn Fúlàní náà tán fara pa. Ó di ìpínlẹ̀ Cross River. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dènà ìjínigbé orí omi èyí tí kò bá tún wáyé ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì gba àwọn ènìyàn náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn afurasí ọ̀daràn agbébọn méje kan lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Edo, wọ́n sì bá ìbọn AK-47 lọ́wọ́ àwọn ènìyàn náà. Lẹ́yìn táàrẹ Bọ́lá Ahmed Tinubu ti búra wọlé fún mínísítà tuntun fẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun náà ti ṣàlàyé àwọn ìgbésẹ̀ rẹ̀ láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé orílẹ̀-èdè yìí. Kí ló sọ? Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí mà tún ti dóòlà ẹ̀mí olùṣọ́ àgùntàn tán jí gbé ní ìpínlẹ̀ Plateau. Èdùmàrè má fi òfò ṣe wá, má fi ṣe dúkìá wa. Àwọn oníṣẹ́ láabi kan náà dáná sun ilé arákùnrin kan ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn tí wọ́n tún jí dúkìá rẹ̀ kan jí kó lọ. Akúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ dàbí ẹ̀dùn táwọn náà bí òwe tá a múròyìn wá lájẹ́ òbalẹ̀ mímọ́ ṣe tèmi kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ àyìnfẹ́ Elédùmarè àtìlẹ́yìn àyìn tẹ́jọ́ olólùfẹ́ wa lárígbà. Elédùmarè yóò sì máa dúró ti oníkùlùkù wa. New subscribers tẹ́gbẹ́ ká dé 4,000, 4,000 subscribers. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ náà pẹ̀lú wa, ẹ̀sìn ẹ̀kọ́ àdúrótì. Kókó olóròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Mo ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìròyìn ayọ̀ tẹ́lẹ̀ yìí o. Ọwọ́ ti tẹ olórí àwọn Fúlàní darandaran èyí tí ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbébọn àtàwọn méjì míì tó ń kó owó àti àtìlẹ́yìn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto. Ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní darandaran ní agbègbè tó pè ní Gindamadi, ìjọba ìbílẹ̀ Tangaza, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí, ètò pé orúkọ rẹ̀ ní Fúlàní Ruwa Giyo, ní lẹ́ni tó jẹ́ olórí àwọn Fúlàní darandaran ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé, níṣẹ́ ni ọwọ́ tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta èyí tí wọ́n ní ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní yìí oníṣẹ́ agbódegbà tó sì tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkúnlọ́wọ́ fáwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ gan? Níṣẹ́ náà ní àwọn ọmọ ogun lè yìí wọ́n tọpinpin lásìkò tí àwọn oníṣẹ́ láabi tí wọ́n jí màálù àwọn Fúlàní akẹgbẹ́ wọn tí wọ́n jí wọn gbé, tó sì lọ ń ta màálù ọ̀hún fáwọn ènìyàn kan ní apá ibòmíì. Ǹjẹ́ kí wá ní tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tá bá wà láabi tán? Níṣẹ́ náà sọ nímọ̀ wípé owó tá bá ti ta, tá bá ti gbà lẹ́yìn tí wọ́n ta àwọn màálù, níṣẹ́ náà ń kó fún àwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto, táwọn yóò fi ra ohun ìjà olóró kún ìtàn ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí ọwọ́ bá wọn báyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ti jẹ́wọ́, wọ́n sì ti ṣe ní àlàyé wípé àwọn tí ń ṣe iṣẹ́ yìí ọjọ́ ti pẹ́. Ọwọ́ tẹ̀ wọ́n ní ọjọ́ 3 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, nínú èyí tí wọ́n sì tún bá màálù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti jí gbé lákàtà wọn, tí wọ́n ti jí gbé sí àkàtà wọn, tán bá ní ọwọ́ wọn, àti wọn àtàwọn tí wọ́n bá lákàtà wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé báyìí, nínú èyí tí wọ́n sì ní wọ́n ti ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìwádìí kíkún. Ẹ̀wà rẹ̀ ń ta gbójú okùn lé tí kò yẹ lẹ́ni àgbà nígbà tí olórí àwọn Fúlàní tó ti ń gbàbọ̀dè fáwọn akẹgbẹ́ rẹ̀ bó wà ní títàwá tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjà gbòòrò láàrin àgbẹ̀ àti Fúlàní ti rán ènìyàn kan lọ sí ọ̀run àpàpàǹdodo báyìí ní ìpínlẹ̀ Niger, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní náà táwọn náà fi ara pa. Abúlé tó pè ní Enagi ní ìṣẹ̀lẹ̀ eléyìí tí wáyé ní ọjọ́ 2 inú oṣù 12 ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan bí dédé aago 2:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé Fúlàní darandaran kan tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Mayima tó wá láti Fúlàní Camp Enagi, òun ló da màálù wọ inú oko arákùnrin náà pe orúkọ tiẹ̀ ní Alhaji Hasan, nínú tí wọ́n sì ní ó fi màálù ọ̀hún jẹ oko rẹ̀ tó sì bà oko náà jẹ́. Nígbà tí Alhaji Hasan tó wọnú oko tó sì bá Fúlàní ọ̀hún náà jọ ní èdè àìyedè nínú ìtàn tún ní Fúlàní náà dúró tán o, níbi tí wọ́n ti ní ogun arákùnrin ọ̀hún, ogun ní idà lẹ́gbẹ̀ẹ́ nínú tí wọ́n sì ní wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n lásìkò tó ń tọ́jú rẹ̀ lọ́wọ́, ìbẹ̀lẹ̀ lórí tùsùgì táṣù òsì bọ́mọ yẹmọ́ tí Alhaji Hasan tó jáde láyé. Lẹ́yìn tí ìròyìn náà dé ti gbọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù wọn làwọn náà bá kóra wọn jọ ní méní ní méjì, tí wọ́n sì lọ ṣe ìkọlù sí ibùba àwọn Fúlàní. Níṣẹ́ náà ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tó ṣe wọ́n lọ́sẹ̀, tó sì láwọn náà bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí, kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n wá dá sí ọ̀rọ̀ náà nínú tí wọ́n sì ní wọ́n ti ń pẹ̀tù sí àwọ̀ ọ̀hún kíru ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa tún wáyé lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ náà làwọn ṣe àfihàn fọ́nrán èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, níbi tí àgbẹ̀ olóko ìrẹsì tó ti ń ṣe bẹ́ẹ̀ ké gbàjarè lẹ́yìn tí àwọn Fúlàní dá màlúù èyí tí ó fẹ́ẹ̀ tó 400 tán dá wọnú oko ìrẹsì rẹ̀, nínú tí wọ́n sì bà oko náà jẹ́. Báyìí láti ṣe àfihàn fọ́nrán ọ̀hún láti ọ̀dọ̀ ọlọ́wọ́dán wa.
Fellow Nigerians, this is what is happening on the plateau. This is what is happening. You can see. Now I brought in the securities and the Fulanis are running away. Instead, they should stay, stand and answer questions. This is my rice farm, and the Fulani just invaded the farm, ate everything on the farm. You can see, as you can see. You can see, this is this. These are over 300 cows. Now that they are seeing securities, they are moving their cows away. They are running away. They don't want to talk. You can see over 400 cows. Over 400 cows. This is what is happening. This is in Kasa Barkin Ladi, local government of Plateau State. This is what is happening.
Ẹ káàbọ̀ padà. Ó ti di ìpínlẹ̀ Cross River wá. Àwọn ọmọ ogun náà dènà ìjínigbé orí omi èyí tí kò bá tún wáyé ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì gba àwọn ènìyàn tó jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìṣẹ̀lẹ̀ lè wáyé ní ọjọ́ 2 inú oṣù kejìlá ọdún tá a wà yìí lórí omi tán níbẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà wípé àwọn ènìyàn mẹ́rin kan níbi tá ti dárúkọ Ebuka Clinton, Alice David, Hussein Divine àti arábìnrin tó pé orúkọ tiẹ̀ ní Blessing Bassey Edem, tí wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n gbéra láti agbègbè tó pè ní Ikang Beach tí wọ́n sì ní Bakassi, tí wọ́n sì ń lọ sí Isangele Fishing Pond ní orílẹ̀-èdè Cameroon, níbi tí wọ́n ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn lórí omi ni wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ wọn tó jẹ́ ọkọ̀ ojú omi tán dá dúró ní ojú ọ̀nà, tí wọ́n sì kó àwọn ènìyàn náà lọ. Lásìkò tí àwọn ọmọ ogun orí omi tó ń ṣe pàtìrò káàkiri orí odò náà, ó ní wọ́n kẹ́fín àwọn èèyàn ọ̀hún. Ní kété táwọn agbébọn náà tí wọ́n kẹ́fín àwọn ọmọ ogun lè yìí, ó ní wọ́n dáná ìbọn ya wọn, níbi tí wọ́n sì ní wọ́n rọ̀jò ìbọn náà léra wọn lórí, kó tó di wípé wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì pa àwọn ènìyàn tó jí gbé ọ̀hún, wọ́n pa wọ́n tì. Bó ṣe lè wù kójú ọ̀run funfun tó, á rí dúdú kọ̀ọ̀kan níbẹ̀. Wọn ló mú kí arábìnrin Blessing Bassey tó fi ara gba ọta ìbọn ní ìbàràdì rẹ̀, èyí tí wọ́n sì ní wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn níbi títí gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Kẹ́lẹ́dùmarè kó máa pa àlọ́ àti àbọ̀ oníkúlùkù wa mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn afurasí ọ̀daràn agbébọn méje kan tún rèé tọ́wọ́ ti tẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n sì bá ìbọn AK-47 lọ́wọ́ wọn ní òpópónà Benin sí Àgbọ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣe àyẹ̀wò sí ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀, ó ní wọ́n dá ọkọ̀ tirẹ́là ńlá kan tí wọ́n dá dúró, tí wọ́n sì yẹ ọkọ̀ náà wò fínífíní, níbi tí wọ́n ti ní wọ́n rí àwọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ Fúlàní darandaran láti ìpínlẹ̀ Adamawa. Èyí wáyé ní ọjọ́ 2 oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 8 alẹ́, níbi tí wọ́n ti ní wọ́n bi àwọn Fúlàní ọ̀hún léèrè ibi tán lọ àti ibi tán ti ń bọ̀. Wọ́n sọ ibi tán lọ tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, ṣùgbọ́n ibi tán tí wọ́n sọ ibi tán ti ń bọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, ṣùgbọ́n ibi tí wọ́n lọ, ó ní wọn ò ní ìròyìn nípa rẹ̀. Nílò tí wọ́n sì tú wọn wò yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa, tí wọ́n rí ìbọn AK-47 àtoríṣiríṣi àwọn ẹ̀rí májẹ́mìíṣó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, èyí tó ń ṣe àfihàn wọn gẹ́gẹ́ bí ọ̀daràn kúndùkú tí wọ́n fẹ́ lọ ṣe ìkọlù àbí máa domi àlàáfíà ìpínlẹ̀ Ẹdó àti àwọn agbègbè rẹ̀ láàmú. Wàyí o, ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí, nílò tí wọ́n sì ní ìwádìí tẹ̀síwájú láti mọ irú èèyàn tí wọ́n jẹ́ gan ní pàtó. Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó búra wọlé fún mínísítà tuntun fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun náà ti ṣàlàyé àwọn ìgbésẹ̀ rẹ̀ àkọ́kọ́ o láti lè gbógun ti àìsí ètò ààbò lórílẹ̀-èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé wọlé.
Expectation is huge.
Yeah, so what would be your immediate priorities from
My immediate priority is to make sure that defense takes its place fully in the country.
The synergy between the armed forces and other security agencies, and all Nigerians being carried along, as we have always said, that security is everybody's responsibility. It is that synergy that we need to build on and work on it, and that's what we're going to. And I can assure you, within the shortest possible time, Nigerians will see results. I want to use this medium to appreciate all Nigerians. Nigerians have shown me love, and I will guarantee them that I am going to work whatever it takes to ensure that Nigeria is secured.
Okay.
Working together. Yes, I just met Mr. President, and he reiterated his mind on the aspect that we must make sure that Nigeria is secured. Nigerians should go back and sleep with their eyes closed, go back to their farms, schools open without being molested, everyone being carried together to make sure that Nigeria continues to grow in line with the renewed program of the Mr. President.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó bá wa fún wọn ṣe ò, kí gbogbo ẹ̀kọ́ lójútùú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ iwájú ni ìròyìn tẹ̀ sí báyìí. Ikọ̀ gbogbo ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí olùṣọ́ àgùntàn tó jí gbé ní ìpínlẹ̀ Plateau. Olùṣọ́ àgùntàn tó pe orúkọ rẹ̀ ní Ephraim Yakubu tí wọ́n jí gbé ní agbègbè Miango, ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ Plateau, èyí lọ́jọ́ kẹta nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, níwájú ilé rẹ̀ tí ń bẹ ní abúlé Àgíngì ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n tọpinpin àwọn oníṣẹ́ láabi náà lọ inú igbó tí wọ́n fi ṣe ibùba wọn, tí wọ́n sì rọ̀jò ìbọn léra wọn lórí. Lẹ́yìn tí wọ́n jọ gan ní ara wọn tán, níṣe ni wọ́n padà tú arákùnrin tó jẹ́ olùṣọ́ àgùntàn ọ̀hún sílẹ̀ ní nǹkan dédé aago 8 òwúrọ̀ ó kù 20 ìṣẹ́jú kólù lánàá tí ń ṣe ọjọ́ kẹrin inú oṣù kejìlá ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti de olùṣọ́ àgùntàn náà tán, dé lápá tán sì dé lẹ́sẹ̀ mọ́ ìdí igi tí ó wà, kó tó di wípé wọ́n dóòlà ẹ̀mí rẹ̀. Ní kété tí wọ́n gbé olùṣọ́ àgùntàn náà kalẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn níbi tí ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà tún rí àwọn ìjọ olóró míì gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò tí wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tó sì júbà ehoro. Èdùmàrè má máa fi òfò ṣe wá, má fi ṣe dúkìá wa o. Àwọn oníṣẹ́ láabi kan náà dáná sun ilé arákùnrin kan ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn kan tó jí dúkìá rẹ̀ lọ tán. Ní agbègbè Òtú ní ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti wáyé, èyí tó sì ṣe bẹ́ẹ̀ káwọn ènìyàn láyà tó tún ṣe wọ́n ní kàyéfì pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé arákùnrin tá a kò tí ì mọ orúkọ rẹ̀ lásìkò tá a fi ń kó fọ́nrán, tá a fi ń kó ìròyìn jọ, ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé ó wà lẹ́nu iṣẹ́ rẹ̀ kó tó di wípé wọ́n pè é ní ìpè pàjáwìrì wípé ilé rẹ̀ ó ti ń jóná. Nígbà tí ó dé ilé náà, níṣẹ́ ló ní àwọn oníṣẹ́ láabi wọ́n ti kọ́kọ́ jalè nínú ilé ọ̀hún kó tó di pé wọ́n sọ iná sí inú ilé náà, ètò ti dá ìbẹ̀rù bojo kalẹ̀ lọ́kàn àyà àwọn olùgbé agbègbè náà. Kílẹ̀dùmarè kó má fi òfò ṣe wá, ká sì má ṣe bẹ́ẹ̀ ṣòfò dúkìá. Gbogbo àwọn oníṣẹ́ láabi náà táwọn wà láabi yìí, kẹlẹ́dùmarè kó bá wa tú àṣírí gbogbo wọn. Èmi ò máa ṣẹnu òun dédé síbi fún ti àsìkò yìí, nígbà tí ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n bá wa gbé fọ́nrán ti ìpínlẹ̀ Kogi tá a mẹ́nu bà yí wọlé, nígbà tá a bá ti kíra wa wípé ó ní ẹ̀ṣí ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí gbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfijọ́ máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Wà kaba. Ilo líle kọ́ wọ́ akárò aláro àfẹ́mùnà yìí amúlọ́ yìí lótú. Kí ni ìwọ̀n kí ni sáà ṣe bá tẹ̀lé even ti ṣọ́ọ̀bù yìí bọ̀ ọ̀gá yẹn jọ iná bẹ́ẹ̀ kọ́ ṣe á kó bẹ́ẹ̀ àtúmùnà ṣọ́ọ̀bù olú ṣọ́ọ̀bù wọn. Ha ele lọ́hàn ẹ̀ ilé worst o worst.
Yorùbá TV.
Kai, ọjí gbogbo ẹrù rẹ̀ afẹ́mùnà yìí n tó dé láti ibi iṣẹ́.
ALF Yorùbá TV.
Ìlọrin lọ ni mánéjà ìtọ̀ àwọn bá ṣe tìgínà rẹ̀ kàn bí ọ̀nà pé màá tilẹ̀ pẹ́lẹ̀ ọ̀rọ̀ lì jìpá rẹ̀ kàn lánàá o. Oníbọ̀ fẹ́ máa fẹ́ jọ ibi ọlọ́run ibẹ̀ tí manage á wọlé á pákọ̀lẹ̀ kàwúrù yẹn gan ọmọlẹ̀ jòlé lẹ́bẹ̀ta ní àwọn fẹ́ túmọ̀ á jó gbogbo lé, á jó gbogbo lé ha.
ALF
Ha.
TV.
Kai, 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 kai. Ọ ẹ mọ ẹ pọn náà ó bọ́ gbàjáde.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.